Bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́, ká dípẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ má bínú pé àwọn ọmọ yín náà ni a fẹ́ sọ̀rọ̀ pa yín. Bàbá wa Olúbàdàn of Ìbàdàn, ẹni àpọ́nlé, ẹni yìí ni wọ́n. Wọ́n sì mọ àwọn èèyàn tí wọ́n ń pọ́nlé. Kódà àwọn ọ̀dẹ́nì kankan sínú ẹni tí wọ́n pọ́nlé. Kẹ́lẹ́ máa ti ń jẹ́ bàbá Olúbàdàn ti ìlú Ìbàdàn, ẹni yìí, ẹni tí Ọlọ́run mọ̀ fi ọwọ́ ara rẹ̀ tó gbé dìde òun ni bàbá wọn. Ẹ mọ iye àdúrà tí ń lọ tí bàbá fi dórí ipò náà. So ibi tá a ti lọ ni pé níbi òde tí wọ́n wà, bàbá wa Miskinu Billah, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́, Sheikh Suleiman, wọ́n dé òde náà, wọ́n wá rí wípé pẹ̀lú ipò àtàánú Ọlọ́run àti ọlá tọ́lọ́run gbé fún Olúbàdàn of Ìbàdàn, bàbá Olúbàdàn wá dìde láti kí wọn. Èyí wá jọ bàbá wa Miskinu Billah Mufti Diyar, ó jọ wọ́n lójú púpọ̀. Kókó agara bá ń fi àá pẹ̀lú ipò tọ́lọ́run dá Olúbàdàn yìí, former governor of Oyo State, tó sì nípò dáadáa láàrin ìlú, tọ́jọba, ọjọ́ orí wọn ju àwọn lọ, nínú ipò wọn ju àwọn lọ. Wọ́n wá rí i pé kábíyèsí wá dìde láti kí wọn. Sẹ́ẹ̀rẹ́ tó bá ní làákàyè, tó bá lọ́gbọ́n bí bàbá ṣe Miskinu Billah yẹn, yóò value nǹkan tó ṣẹlẹ̀, torí bàbá ṣe Miskinu Billah ẹ̀sẹ̀ máa rí àwọn èèyàn fa. Tẹ́ ẹ bá wo gbogbo kíní wọn, gbogbo fídíò wọn tán máa ń ṣe wá sí káàkiri, ẹ rí bàbá Ìmọ̀lá Kazeem ní ìlú Abẹ́òkúta, èèyàn ńlá pàtàkì ni wọ́n. Bàbá Ọbásanjọ́, èèyàn ńlá pàtàkì ni wọ́n. Bàbá wa ṣèṣù lẹ́mọ̀ Oníkìjìpá ti pàdé wọn rí. Àìmọye governors tí bàbá Oníkìjìpá ti pàdé. Abíọ́lá Amosun, governor, gbogbo àwọn governor, àwọn former governor lógùn State, lọ́yọ̀ State, ní káàkiri, bàbá ti pàdé wọn rí. So kọjọ́ ṣé Almiskinu Billahi lójú pé àwọn pàdé àwọn èèyàn ńláńlá, èyí sàkọ́kọ́ ni. Kódà ṣé Almiskinu Billahi radiyallahu ta'ala anhu wa adama Allahu hayatahu, bàbá ti lọ sí káwọlà rí táwa ń bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn àfa wa tó yẹ kí bàbá ó tún máa kúnlẹ̀ fún, wọ́n ṣe pé bàbá ò kúnlẹ̀ fún ọ, wọ́n wá ń fún bàbá lápọ́nlé. Bàbá dé Nàìjíríà, wọ́n wá sọ bàbá Olúbàdàn tìlú Ìbàdàn, léyìí tó jẹ́ pé brọ́dà tèmi gan wọ́n wà ní Olúbàdàn in council. Mú kí gbogbo àwọn kábíyèsí o, kábíyèsí o, Ọlọ́run jẹ́ kẹ́mi gbogbo yín ogun o. Ẹ̀kẹrin Olúbàdàn, ẹ̀kẹrin Balógun of Ìbàdàn land, brọ́dà mi Akeem, ọba Akeem Mobọ́lájí Adéwọyìn, ẹ̀kẹrin Olúbàdàn tìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Kábíyèsí, mo kí yín o, Ọlọ́run jẹ́ mi yín ogun, ẹ tó lé náà pẹ́, Ọlọ́run àtagbára ẹ̀. So bàbá tèmi ni bàbá Rasheed Ládọjà Adéwọ̀lú. Àpọ́nlé ń bẹ fọ́mọ Ìbàdàn, tọmọ Ìbàdàn máa ń ṣe kíni tí máa ń pa àwọn èèyàn lé. Kò tó tó fún bàbá Rasheed Ládọjà. Tí wọ́n bá débì kan báyìí, tí wọ́n bá kí àwọn èèyàn, tí wọ́n kí wọn, ẹ̀rì bàbá ọmọ ṣe báyìí, bàbá ó ṣe báyìí, bàbá ó ṣe báyìí, bàbá ó ṣe báyìí. Ẹni tó bá wà cultured, ẹni tó lọ ń pọ́nlé, ẹ̀rí pèsè sí wọn tí wọ́n bá ń bẹ lórí ipò, wọn ò ní ìsìnkú yẹn lò, wọn ò fi respect, wọn ò fi lo ipò náà. Ìyẹn ló wá jọ sí Almiskinu Billahi ṣe Sùlẹ́mọ́ Oníkìjìpá lójú. Ẹ dákun, ẹ bá mi share program yẹn, ẹ dákun tó lánàá Muhammad, ẹ bá mi share rẹ̀. Ìyẹn ló jẹ́ nǹkan tó jọ sí Almiskinu Billahi lójú wípé àá, èèyàn wà nípò báyìí, yóò jẹ́ èèyàn ńlá báyìí pẹ̀lú ọjọ́ orí rẹ̀, àwọn táwọn wá wọlé, ó sì wá pọ́n àwọn lé lójú tí wọ́n mọ̀ pé ara àṣeṣe bàbá Ládọjà ni pé kí wọ́n mọ̀ pọ́n everybody tán bá rí lé, kí wọ́n máa ra àwọn èèyàn bàbàbà bí ẹ ṣe jọba tó. Àwọn ṣèṣù lè mọ̀ wá bọ̀ táwọn wí pé ah, níta rí ọkọ̀já bẹ́ẹ̀. Wọ́n wá wí jáde pé ah, ṣé Sùlẹ́mọ̀ ẹ̀sẹ̀ máa ráwọn èèyàn ńláńlá, ṣé Sùlẹ́mọ̀ ẹ̀sẹ̀ máa ráwọn lọ́balọ́ba, ṣé Sùlẹ́mọ̀ Almiskinu Billahi wọn ẹ̀sẹ̀ máa rí àwọn èèyàn tó wà nípò? Bàbá Ọbásanjọ́, ṣé Almiskinu Billahi mọ̀ ìgbà náà ṣe wà síwájú bàbá Ọbásanjọ́ rí? Bàbá kan bẹ jẹ́ ń pè ní ìjẹ́ bàbá Ẹmọlá Kazeem, ìyẹn ńlá ni wọ́n. Àwọn governor Amosun, gbogbo àwọn governor l'Ógùn State, Ọ̀yọ́ State, gbogbo àwọn governors káàkiri, ṣé Almiskinu Billahi, àwọn ọlọ́lá, àwọn onípò tí èsà àkọ́kọ́ ní ṣé Almiskinu Billahi ti ń ṣe kíni oní ti ń ṣe wà síwájú wọn. Tí ṣéwù bá wá rí ìyanu Ọlọ́run lára ọba tó dìde pé Mufti Diyar, jẹ́ kí wọn kí n pọ́n lé, àpọ́nlé mẹ́ra sí Almiskinu Billahi náà ni bàbá wa ọlọ́lá wa Olúbàdàn Ìbàdàn ṣe pọ́n wọn lé. Ọwọ́ àjọ sí Almiskinu Billahi lójú náà ṣe wí jáde bẹ́ẹ̀, ìní àṣẹ sọ jáde bẹ́ẹ̀. Lọ́pẹ́ bá mi ṣe àyẹ̀ ọjọ́ sí Almiskinu Billahi lójú pé ah, Olúbàdàn bọ́lọ̀ ṣe pọ́n lé tó tún lọ́jọ́ orí, tó tún lówó, tó tún nípò, ọwọ́ á tún fi ọlá rẹ̀ dìde. Ẹ mọ̀ pé gbogbo ẹni tí bá ń jẹ́ àfúrẹ́jì ọmọ Ìbàdàn tó jẹ́ ọmọ Ìbàdàn gidi, àpọ́nlé làwọn máa ń ṣe fáwọn èèyàn. Ẹlòmíràn wà rò pàgọ́ èyí sì ṣe àgọ̀. Ìyẹn ló ka bàbá láyà ṣe Sùlẹ́mọ̀ ní kìjìpá pé ah ah, odidi odidi ọba yìí pẹ̀lú ọjọ́ orí rẹ̀ àtọwọ́ àtọ́lá tó ní lọ́wọ́ dìde láti kí àwọn. Ṣé sí Almiskinu Billahi òré yẹn àwọn ọ̀rá àwọn ọba rí ni? Ṣé wọn ọ̀rá àwọn èèyàn ń kùn ńláńlá rí ni? Ẹ wá máa gbọ́. Qama al-maliku al-alimi lamman ata fatajallatil akhlaqu fi abuha shuwari. Ọba tó bá dìde kí àwọn onímọ̀ tí wọ́n bá dé, ìwà ọlá tí ń bẹ lára rẹ̀ ló fi hàn, ẹwà ọlá tí ń bẹ lára rẹ̀ lè hàn, ìwà rẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ló fi hàn. Mọ́sáàdà uli kìyàmù ìlà rífọ́ àtàn, dídìde wọn yóò tó lékún ọlá wọn ni. Dídìde wọn tó ṣe kíni, ó tún lékún pé ọlá wọn ni. Falẹ̀ ilmu ta'zimu limuluki bihi yuskar. Ṣe rí ìmọ̀ àwọn tó bá jẹ́ ọba tí wọ́n wà nípò, Wọ́n máa ń pọ́n ìmọ̀ lé, ẹni mímọ́ wọ́n pọ́n lé. Ẹ̀yìn bá nípa Muhammad, ìyẹn gan lọ́lọ́run fi tún máa ń gbé àwọn ga. Lamman hana li ilmi sáadà jalaluhu. Tí wọ́n bá rẹra wọn lẹ̀ fún àwọn onímọ̀, àfa àtọkọ tíra yìí, èyí máa sọ tó máa sọ ẹni tọkọ tíra yìí fún yín. Nígbà tí ọba dìde, tí wọ́n rẹra wọn lẹ̀, tí wọ́n mọ̀ fáwọn nípò yẹn lọ́dọ̀ onímọ̀, ọlá àwọn ọmọ lékún sí ni. Àdúrà tí bàbá Oníkìjìpá ṣe fún wọn náà nù pé bàbá wọba Rasheed Ládọjà, ọlá yẹn ọmọ lékún sí ni. Falimuliku yẹsùnù hìnà yukrimu man athar. Ẹ máa gbọ́ o, torí pé ipò ìmáa ga sí ni nígbà tí wọ́n bá ń ṣe àpọ́nlé fáwọn tó mẹ́rìtì ẹ̀. Ipò téèyàn bá wà nípò tó wá rẹ́ni tó tọ́ sí àpọ́nlé tó fún ní àpọ́nlé òní, àpọ́nlé rẹ̀ ọmọ wa ṣe kíni, yóò máa ga sí, ọlá rẹ̀ ọmọ ga sí, ipò rẹ̀ ọmọ ga sí, àánú Ọlọ́run sì máa bọ̀. Kọlu ahana limulika hinna tawadda'at. Wọ́n wá sọ wípé ọba tó bá mọ̀ pọ́n yàn lé, wọ́n wá ń wí wípé ọba tó bá pọ́n onímọ̀ lé, àbọ̀bá tó bá sàpọ́nlé fún yàn, wọ́n ló ti rẹ ọlá rẹ̀ ńlẹ̀ ni. Àwọn èèyàn kéèyàn kan ní a máa wí báwọn. Qamatu lil ilmi bayna za nazar, qamatu lil ilmi bayna zawi nazar. Ẹ̀rí torí bó dìde fún àwọn onímọ̀ ní gbogbo ojú agbo àwọn èèyàn, wọ́n wá lọ́ba ti ṣe kí ni, ó ti yẹ̀yẹ́ ara rẹ̀ nu. Àwọn onísọkúsọ, àwọn ará wọn ti ń sọ bẹ́ẹ̀ náà, àwọn kèfèrí ni, àwọn tí ń tako Islam ni, àwọn tí wọ́n fẹ́ fi ara mufti bú Islam ni. Àwọn kèfèrí ni akọ gbé jáde pé ah, ọ̀yẹ́ kọ́ bó dìde fẹ́ni kankan, ọ̀yẹ́ kíkíní kó ṣe fẹ́ni kankan. Ọba àwọn kèfèrí ni akọ ẹ má gbọ́ o. Kọ́bùlà a láàmú fàkí and hafidọ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀ lálákọ̀ọ́kọ́ rí iná la rí àwọn èèyàn tí ń bú àwọn àáfàá kan, wọ́n bú wọn, wọ́n yẹ̀yẹ́ wọn. Rọ́ọ̀sán lè málìkì fi tahiyati wàlẹ̀ athar, tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n pa búbú, tí wọ́n kí ọba nílùú Ìlọrin. Bí ó ṣẹlẹ̀, àwọn àfọ onímọ̀ kan lọ kí ọba. Àwọn ẹlẹ́nu orísọ̀ yìí náà ni wọ́n ṣe kí ni o, ní wọ́n wí pé àfáà sì lè máa dọ̀bálẹ̀ fọba, àfáà sì lè máa kúnlẹ̀ fọba. Ní ìsìn báyìí, ọba pọ́n àfáà lé, àfáà pọ́n ọba lé, ẹ̀tún bú ọba. Àwọn kan wọ́n pọ́n ọba lé, wọ́n kúnlẹ̀ fọba, ẹ̀ ń bú wọn, ẹ̀ ń bú àwọn àfáà pé a ìjẹkújẹ yín ti pọ̀jù, ẹ lọ ń kúnlẹ̀ fọba, Ọlọ́run nìkan ló yẹ kẹ́ ẹ kúnlẹ̀ fún, ẹ̀yin yìí kan yìí náà ni, nítorí ìwà Abú tí ń bẹnu yín, nítorí ìṣesí yín tọ́lọ́wọ̀n fọwọ́ sí. Ajaban li qaumi la yarawna fadilata. Èéṣe ajaba li qaumi la yarawna fadilatan illa talawwana fi alawnu mu'tabir. La ilaha illallah. Bó ló ṣe rí fáwọn èèyàn kan tí wọ́n rí iyì àti àpọ́nlé, àfi kí wọ́n máa yí nǹkan, kí wọ́n máa yí ipò, kí wọ́n máa fi sẹ̀ké ikú fáwọn ọba, kí wọ́n máa fi yẹ̀yẹ́ àwọn onímọ̀, kí wọ́n máa fi yẹ̀yẹ́ àwọn tọ́lọ́lá. Ọba kan wà lọrin ní òní, ó sì ọpa búbú fún bàbá wọn ọlọ́lá ọba lùlọrin pẹ̀lú ọjọ́ orí àti ipò àti ntọ́lọ́wọ́n ọba ṣe fún wọn. Wọ́n sì ń yẹ̀yẹ́ ọba náà. Ẹ̀yin ṣe jẹ́ lẹ́nu rẹ́sọ̀, Ìsìláàmù tí yín ò ṣe pààyàn lé ní táwọn ẹlẹ́bọ ń wí. Àwọn ará àfáà náà tó jáde tó sì. Sallallahu alaihi wasallam. Ẹlọ́ka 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 tí Sheikh Adam Abdullahi lórí tí wọ́n sọ nípa onímímọ̀. Àwọn ọba tọ́lọ̀ ń pálé, tí wọ́n bá ti rọ́ ní mímọ̀, wọn máa pọ́n wọn lé ní. Yàtọ̀ fún bẹ́ẹ̀, bàbá wa Sheikh, bàbá wa ọba Rasheed Ládọjà, kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, kò sẹ́ni kankan tí a máa fojú di látọjọ́ tọ́pẹ́. Kódà kọ́ ọmọ lówó, kódà kọ́ jẹ́ tó lówó, kábíyèsí Olúbàdàn ó sì ṣe kí ni, wọ́n sì ṣe dáadáa sí ọ. Kódà kó jó nípò, kábíyèsí Olúbàdàn ó sì ṣe dáadáa sí ọ. Àmọ́ èrò pé kábíyèsí Olúbàdàn ó gba ìgbín lọ́dọ̀ ẹnì kankan. Bí wọ́n ṣe ń ṣe dáadáa tó náà, wọ́n wà fẹ́ẹ̀mù